Ó tún ti sẹ́, ó ti sẹ́, ó tún ti sẹ́, ó ti ṣẹ̀ṣẹ̀ kúrú sẹ́. Èmi àti yín lórí íńtánẹ́ẹ̀tì àti bú àtòró mi, ọmọ Yorùbá ni mí. I will do everything láti defend ilẹ̀ Yorùbá nípa àṣà, nípa ìṣe. Mo ń sọ fún yín pé ọ̀rọ̀ ẹ̀sìn kọ́ nìkan tó wà nílẹ̀ yìí. Ẹ̀ ń jiyàn nílùú òyìnbó, thousands of dollars là ń san láti kó àwọn ọmọ wa ní èdè Yorùbá. Ah, obìnrin yìí àsìbẹ̀rẹ̀ ìjà gbẹ̀ǹdẹ̀ àdìkírámọ̀ rẹ̀ èrè wíyì ẹ fẹ́ kéku. Wọn ò mísì àwa àtọ Yorùbá ni wọ́n fi bí wa. You lie too much, bring evidence. Mo ti gbé evidence dé o. Ẹ wá wo, evidence ti wà ńlẹ̀. I will play the video for you. Ẹ máa gbọ́, kò ní dùn ẹ́ pé à ń sanwó fún àwọn ọmọ wa láti kọ́ èdè Yorùbá. Ohun tó máa dùn ẹ́ ni wípé Indians là ń sanwó fún. Àwọn Indian, àwọn China ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá nílùú yìí. Tá a bá sọ lọ sọ́wọ́ ẹni ẹ, ẹ̀yin náà ṣe ká ọmọ yín wálé, ká kó wọn wálé kán jí wa gbé. Mr. Gbẹ̀ngà tó wálé, ṣé wọn ò jí gbé? Ṣé wọn ò pa ni? Àìmọye àìmọye àwọn tó lórúkọ lórúkọ tẹ́ ẹ jí gbé Nàìjíríà. Ilé òyìnbó ló ti wálé. Ẹ mọṣẹ́ tó ń ṣe níbi bí yìí o, ẹ mọ̀. Ṣùgbọ́n àwọn ọmọ àlè kan, wọ́n ń fi ẹ̀sìn bòyín lójú. Á dé ojú alẹ́ nígbà tí òjò bá dá, kí ọlọ́mbrẹ̀lá tó mọ̀ wípé ẹrù lòún rù. Ẹ wo fídíò yẹn, ẹ bá wa sọ̀rọ̀ sókè sà.
Yeah.
Our own children. they can't speak Yoruba.
Our own children. Hey.
They can't speak Igbo. For you to teach them, there's a school in Etobicoke. Indians don't come.
In Canada here.
In Canada.
Ìṣó.
Indians.
Indians.
Ìṣó.
No, not
Indians.
Ìṣó.
Bring them, bring your kids for them to learn how to speak your language.
Yoruba or Igbo.
Yoruba or Igbo.
Indians ló wá ń kọ́ wọn.
Indians.
Ṣé ń gbọ́?
They have the class.
Ṣé ń gbọ́?
And you are going to pay your money.
You dey hear am?
Ẹ tí mò ń bọ̀.
Them back home.
Ẹ à ń sọ ń sọ dàbí eré tí ti bá yín. Kẹ́yẹ̀ káwọn ọmọ yín máa ṣèdè yín.
Bọ́dà Yomi ti bínú.
Tẹ́ ẹ̀ sọ wíwìnwìnwìnwìnwìnwìn, ṣé ń gbọ́? Àwọn Indians, foreigners ló ń kọ́ àwọn ọmọ yín lédè yín, either Yorùbá or Igbo. Foreigners, Indians ló ń kọ́ wọn lédè yín ní Canada mi báyìí. Are we not in a deep shit?
Ah.
We're in a deep mess. And we're not realizing it. Ah,
We are. When our own children.
Ẹ ti rí Yomi Fash-Lanso lẹ́ ń wò yẹn, Nigerian actor tó jẹ́ ọmọ Yorùbá gidi. Ẹ rí bí màá yẹn, ẹ rí bó ṣe feel. Inú bí débi pé ó padà di akálò ló bí Yorùbá wuyì. Níbi tí inú bí dé, ó padà inú yẹn padà, inú ẹ̀ padà rú wípé Indian kì í ṣe owó tá à ń san ló ń dùn wá, bí ẹni pé Indian, China ni wọ́n ń kọ́ àwọn ọmọ wa ní èdè Yorùbá. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ìwọ tó rò bóyá ẹ̀sìn ló wà ńlẹ̀. Ní ilẹ̀ Haúsá, wọ́n sì kọ́ wọn ní Haúsá language. Ní ilẹ̀ Ìgbò, wọ́n sì nínú curriculum wọn ní school, wọ́n sì kọ́ wọn ní Igbo language. Ní ilẹ̀ Yorùbá, kí ló yọ Yorùbá language kúrò nínú curriculum wa? Kò tí ì yẹ, kò tí ì clear. Ṣé kò tí ì clear sí ẹ? O ò tí mọ̀ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ò kì í ṣọ̀rọ̀ ẹ̀sìn. Kò tí ì yẹ dáadáa. Ah, ó máa tó yí ẹ, ojú ẹ̀ á tó clear. Nígbà táwọn Indian tí wọ́n mọ iyì Yorùbá, China tó mọ tó ń jẹ́ Yorùbá language, tó bá wá sílẹ̀ Yorùbá, tó bẹ̀rẹ̀ sí ní kọ́ yín ní èdè yín, torí ẹ̀ ní padà gbọ́mọ́ o, èdè elédè lẹ́yìn máa sọ. Ẹ ti ní DNA mi, èmi ò ní DNA mi. Mi ì bá Israel tán, mi ò tán ní Saudi. Yorùbá ní DNA mi. Yorùbá ni Yorùbá ló ní ghost DNA. Yorùbá ní DNA mi, ghost DNA, tó túmọ̀ sí pé bóyá àwa gan lọ́lọ́run kọ́kọ́ dá sáyé. DNA wa ò link mọ́ anybody. Ó ń dùn yìí, ó yà kọ́ síbẹ̀. Rere rú yìí, aláwọ̀dí lórí yìí, òsínrí ìwù yìí, tí ẹ padà ta, tí ẹ padà ṣe kí ni? Come back home. Home wo náà come back? Ẹ jí wa gbé. Ebi mo ti post kan pé máa bọ̀, àwọn tí wọ́n fẹ́ pa ọ́, àwọn tí wọ́n sọ fún gan, wọ́n ti pé kò láṣìírí. Ẹ wo, Yorùbá Wuyì lórúkọ mi, Yorùbá Wuyì ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá Nation.
Adáwọn of Yorùbá land, ọmọjọmọ lọ kò pé méjì, ìyá olóyè rẹpẹtẹ lórí íńtánẹ́ẹ̀tì tí yá padà yẹ ní o. Ìran Yorùbá ò ní parun, ìran Yorùbá ò ní parẹ́, àfi títí ń bá máa ta òun nìkan ló kù. Mo ń lọ, mo tún bọ̀ wá bá yín.